Sarah Martins, ìjẹun lórí òpópónà àti ìdáríjì látọ̀dọ̀ ìjọba Èkó. Oore níwọ̀n, oore níwọ̀n, ènìyàn ṣòro, oore níwọ̀n. Ẹni tí ó bá fẹ́ ṣe ìrànlọ́wọ́, ó gbọ́dọ̀ mọ bí a ṣe ń ṣe é kó má bàa padà jẹ̀bi. Èmi ni Adé ọmọ Adé ọmọ Bánkọ́lé láti erékùṣù Chicago ní ìpínlẹ̀ Illinois, orílẹ̀-èdè Amẹ́ríkà. Lónìí, à ń wo bí ìfẹ́ láti jẹun fún àwọn ọmọ kéékèèké tàbí àwọn òtòṣì ẹ̀mí ní orí òpópónà ṣe yí padà sí ìkìlọ̀ láti ọ̀dọ̀ Kọmíṣánná Àyíká Èkó, tí ó sì parí ní ìdáríjì wá láàárín òṣèré Nollywood nì àti ìjọba ìpínlẹ̀ Èkó. Nínú fídíò kan tó ń lọ lórí ẹ̀rọ ayélujára ni a ti rí Sarah Martins, òṣèré Nollywood àti olùdásílẹ̀ Sarah Martins Golden Heart Foundation. A rí bí ó ṣe ń se oúnjẹ tí ó ń sè ní òpópónà tí ó sì ń pín fún àwọn ọmọ kéékèèké ní agbègbè Àjá ní ìpínlẹ̀ Èkó. Ìṣẹ̀lẹ̀ yìí ó wá ní iwájú ààfin ọba ní agbègbè Àjá. Ṣùgbọ́n Sarah Martins sọ wípé kì í ṣe òpópónà lòun ti ṣe o. Òun dẹ̀ ṣe lábẹ́ àbójútó ààbò, kì í ṣe lórí òpópónà bí wọ́n ti ṣe ń fi ẹ̀sùn kàn. Kọmíṣánná fún Àyíká àti Orísun Omi Èkó, Tókunbọ̀ Wahab, kéde pé iṣẹ́ bẹ́ẹ̀ lórí òpópónà ó lòdì sí òfin Èkó, pàápàá jùlọ ní ibi tí ìrìnsẹ̀ àwọn èèyàn ń lọ sókè sódò. Kọmíṣánná fún ètò àbójútó àti omi Èkó, àyíká omi Èkó, Tókunbọ̀ Wahab ló ń kéde pé irú iṣẹ́ báyìí lórí òpópónà, ibi táwọn èèyàn ti ń rìn tí wọ́n ń lọ tí wọ́n ń sọdá òpópónà bọ̀, ó lòdì sí òfin àyíká ìpínlẹ̀ Èkó tí ó sì lè yọrí sí ìmúni lọ sí ilé ẹjọ́. Lẹ́yìn ìkìlọ̀ yìí ni a rí tí Sarah kọ ìwé ní gbangba sí ìjọba látorí ẹ̀ka rẹ̀ ní Instagram tó ń ṣàlàyé wípé òtítọ́ kò sí nínú ohun tó sọ o. Oúnjẹ tóun sè tóun pín fáwọn èèyàn ní iwájú ilé ààfin ọba lòun ti ṣe ní Àjá, wípé òun ò sì dí ẹnìkankan lọ́wọ́ pẹ̀lú bí òun ṣe ṣe. Ó ṣàlàyé síwájú sí wípé ohun tóun ṣe yìí jẹ́ ohun tí òun ṣe láti fi fún àwùjọ tóun ti dàgbà sókè, pàápàá jùlọ àwọn ọmọ tóun fún yìí, àwọn tóun ti mọ̀ látìgbà tó ti pẹ́ ni, wípé òun ò ṣe eléyìí láti rí i pé òun fẹ́ lòdì sófin àbí òun ṣe òun gbé ojú agan sí ìjọba, ṣùgbọ́n bí kò ṣe ìfẹ́ tí òun ní sí àwọn ọmọdé wọ̀nyí, pàápàá jùlọ nítorí wípé aláìní ni ọ̀pọ̀lọpọ̀ wọn. Nínú àlàyé rẹ̀ síwájú sí i, ó bẹ̀bẹ̀ fún ìdáríjì lọ́wọ́ ìjọba Èkó pé bí ohun tóun bá ṣe bá dàbí ìgbà tóun gbójú agan síjọba, kí ìjọba jọ̀ọ́ kán finú fẹ́dọ̀ kán dáríjì òun. Ó sì ń jẹ́ kán mọ̀ wípé òun bọ̀wọ̀ fún gbogbo ìlànà àyíká ìpínlẹ̀ Èkó o. Ó tẹ̀síwájú pẹ̀lú ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ṣèyí Tinubu tó ti fún ìdílé iṣẹ́ àánú rẹ̀ ní Charity Kitchen tí wọ́n ó fi máa ṣe ìpèsè oúnjẹ ní àyíká ní ọ̀nà tó bá òfin mu. Ó sọ wípé láti ìsinyìí lọ o, gbogbo ìjẹun àwùjọ yóò máa wáyé ní ibẹ̀. Ìtàn yìí ti wá di àpẹẹrẹ fún gbogbo wa láti múlò bí ìfẹ́ àwùjọ ṣe lè wáyé láì kojú ààlà òfin, tí ó sì ń béèrè ìbéèrè tuntun. Báwo ni a ṣe lè ṣe àánú láì ba ìlànà ìlú jẹ́, pàápàá jùlọ ní ìlú ńlá bíi ìlú Èkó? Èkó ò ní bàjẹ́ o. Wàyí o, àánú tí kò ní ìmúlò ìlú nínú, ó lè padà di ìṣòro mìíràn. Lórí ìtàn tí a gbọ́ tán yìí, ẹ̀yin olùgbọ́ mi, báwo ni ẹ ṣe rò pé a lè ṣe àánú fún àwọn aláìlera láì da omi tuntun ìlú rú tàbí ká ba òfin jẹ́?
Ẹ bá wa forúkọ sí i, ẹ fi ọ̀rọ̀ sílẹ̀ ní abala àríwísí, ẹ bá wa tẹ bọ́tìnì ìkìlọ̀. Èmi náà ni o, ọmọ yín Adé ọmọ Adé Bánkọ́lé, bàbá tó bí mi lọ́mọ láti ìlú Chicago. Ṣó ń dùn mọ́ yín? Ìròyìn yàjóyàjó. Ó dìgbà.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.